Láti ọdún tí mo ti ń ṣiṣẹ́ tíátà mi, wọn ò dá fi mí sí yàrá ₦5,000 rí o.
Ọdún mélòó tẹ́ ti wà nínú iṣẹ́ tíátà, sir?
Ah, ó ti pẹ́ o. At least 84 mo ti wà ní iṣẹ́ tíátà.
Tá bá ní ká kà ní ení èjì mẹ́ta, á tó movie mélòó tẹ́ ti wà ń bẹ̀?
Ah, mi ì lè dáhùn ẹ o. Ah, ó pọ̀ o mi. Mo lọ ṣiṣẹ́ kan ní Òṣogbo lọ́dún kan. Àgàsókò yẹn, àwọn tí ò tó mi rárá, wọ́n ń sun yàrá, wọ́n dẹ̀ ń fún wọn lówó oúnjẹ. Wọ́n ń sun yàrá gidi, wọ́n dẹ̀ ń fún wọn lówó oúnjẹ. Mi ò gbowó oúnjẹ, mi ò ṣe nǹkan, kò sówó yẹn kan. Mo gá sóko yẹn. Ọmọ wà nílé, ìyàwó wà nílé, àwọn ọmọ mi ò jẹ gbádùn mi. Yàrá ọ̀nà pàkòrò, ọmọ yẹn fún mi ń gbàjú ni gbáà. Mo ní yé, látọdún tí mo ti ń rìn, wọn ò gbá mi lójú rí. Mo wá dẹ̀ park machine síwájú ta pé ilẹ̀ ti fẹ́ mọ́, pé ilẹ̀ ti mọ́ o. Ìgbà tí máa fi sọ̀kalẹ̀, àwọn ti gbé machine lọ, eré mo pè.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọ́tọ́lá ní Ìdẹ̀ra. Orí ètò yìí ni a ti máa ń gbé àwọn gbajúmọ̀ òṣèré wá tí a pàkọ́lé ẹ̀ ní Ìràwọ̀ Gbajúmọ̀. Èmi náà ni mo dá ètò yẹn sílẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kí ẹ meet daddy mi yìí. Ẹ káàsán, sir.
Ẹ káàsán o.
Yes sir. Orúkọ yín, sir?
Orúkọ mi ni Ezekiel Atilọ́lá, tí gbogbo ẹ̀ máa ń pè ní Tóńbòlò. Tóńbòlò.
Èmi rí update kan lórí social media tí àwọn èèyàn ń post, tó ń fly around pé ẹ̀ ń gún ọ̀kadà. Èmi wà pé, ah, irọ́ ni o, torí ní tá bá wò bí ọdún 2 sẹ́yìn, ẹ ti bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ rí nínú Àwárí Ògo. Ọjọ́ yẹn tẹ̀ dẹ̀ wá, èmi ò notice bóyá ọ̀kadà lẹ gùn wá, torí mo rí i pé ẹ múra dáadáa, ẹ dẹ̀ bá wọn ṣiṣẹ́, ẹ dẹ̀ kúrò bọ̀, mi ò mọ̀ bóyá ọ̀kadà ni ẹ gbé wá. Ìgbà tí mo wá rí fídíò yẹn tó ń go up ní social media, wá ní pé, ah, ẹ jẹ́ kí n pè yín, kí n bá yín sọ̀rọ̀. Tí bá ní pé kí n béèrè sá, á tó ọdún mélòó tẹ́ ti wà nínú iṣẹ́ tíátà, sir?
Ah, ó ti pẹ́ o. At least 84 mo ti wà ní iṣẹ́ tíátà. 84.
1984.
Bẹ́ẹ̀ni, mo ti wà ní iṣẹ́ tíátà tí a ti wà lẹ́yìn àwọn ọ̀gá, a ti wà lẹ́yìn ọ̀gá tá a ti ń lọ káàkiri káàkiri, ìlú sí ìlú, ìletò sí ìletò, tá a ti ń lọ káàkiri nígbà yẹn.
Kí ẹ tó dá dúró lọ́dọ̀ ara yín, bí ọdún mélòó lẹ fi kọ́ṣẹ́ yín?
Ah, ìgbà yẹn náà kì í ṣe pé báyìí pé ọdún kan wà tá a fi ń kọ́ṣẹ́. Ó yẹ pé tí wọ́n tọ́ ọ̀kánjú àdàgbọ̀ngbọ̀n ríwájú, tí a bá ti wà lẹ́yìn àwọn ọ̀gá wa ńgbà yẹn, dóná ọ̀gá wa ńgbà yẹn, èmi pásánà ńgbà tí mo wà lẹ́yìn ọ̀gá là, èmi àti Òjòpago lájọ wà ń bẹ̀. Mo bá Òjòpago lọ́dọ̀ wọn nítorí wọ́n, mo kọ́kọ́ ti ń bá àwọn kan ṣe nílùú wa tẹ́lẹ̀ tá à ń ṣe ní agboolé ńgbà náà lọ́hùn-ún, kó tó di pé àwọn ọ̀gá là wá wá sí àgọ́ ààrẹ. Táìmù yẹn ni wọ́n ń ṣe Ẹgbìnrin Ọ̀tẹ̀, eré school ni wọ́n ṣe ń gbà yẹn, ìwé school náà, novel náà fi ń ṣeré ńgbà yẹn, Ẹgbìnrin Ọ̀tẹ̀ náà ń kà àti Owó Ẹ̀jẹ̀. So náà ni wọ́n ń gbé kiri àwọn school gbà yẹn. So gbàtàn dẹ̀ dé ìlú wa, bí wọ́n ṣe rí wọn, mo ṣe fà mọ́ wọn nìyẹn. Mo dẹ̀ ń bá wọn, mo ń bá wọn dó sí géètì, mo bá wọn gbowó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó di pé mi náà bẹ̀rẹ̀ sí ní wọ́n ń fi mí sí iṣẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mo ṣe wà pẹ̀lú wọn, mo ń bá wọn lọ, tán padà wá. So àwọn òbí mi ò ṣáà jẹ́ kí n, wọn ò fẹ́ kí n ṣe nígbà yẹn. Pé kí ló ń ṣe? Ah, ọmọ burúkú ló ń ṣiṣẹ́ tíátà, ń jẹ́ tíátà, ọmọ burúkú, ọmọ tí ò ní ìran ló ń ṣiṣẹ́ tíátà. Ah, ọmọ burúkú ló ń ṣiṣẹ́ tíátà, pé kí lọ? Ah, ọ̀dà kò burú o. Mo sáà ní ṣe ń gbà yẹn ṣá.
Sir, tá a bá ní pé káwọn sí láti tọ́dún mélòó tẹ́ ti wà ní Abẹ́òkúta?
Ah, 89, year 2008 mo ti wà ní Abẹ́òkúta.
2008.
Mo ti wà ní Abẹ́òkúta.
Tá bá ní ká kà ní ení èjì mẹ́ta, á tó movie mélòó tẹ́ ti wà ń bẹ̀?
Ah, mi ì lè dáhùn ẹ o. Ah, ó pọ̀ o, mi ì lè dáhùn ẹ pé iye nǹkan báyìí.
Tí a bá wá ní pé ká wò ó, láti ìgbà tẹ́ ti ṣe iṣẹ́ tíátà yìí, ọjọ́ wo gan-an ni inú yín dùn jùlọ ní iṣẹ́ tíátà yìí?
Ah, ọjọ́ tínú mi dùn pé tó nígbà tí mo wà ní iṣẹ́ tíátà tínú mi dùn torí pé ọjọ́ tí nígbà tí ọmọ mi obìnrin tó fẹ́ wá sọ́dọ̀ mi láti ìlú wa, àwọn màmá ẹ̀ wọn ò fẹ́ kó wá. Wọ́n ní, ah, kí ni, kí ló fẹ́ lọ ṣe? Ó pa àwọn brọ́dà mi, ó pa àwọn èèyàn mi pé, ah, ọmọ ẹ̀, ó fẹ́ lọ sọ́dọ̀ bàbá ẹ̀, tíátà máa ń lọ́ máa lọ sí ṣe, bàbá tí ò tí ì rí jájẹ ńbẹ̀, tí ò tí ì rí iṣẹ́ látọdún tó ti ń ṣe kíni kan ní tó ń wọ̀ ńbẹ̀. Ah, mo yá ni mo ṣá kí mọ́, èmi mo ṣá lọ́mọ mi. Ah, ó ló ń lo ohun àgbọ̀nsà ló ní ọ̀họ́ wù. Ah, ọmọ mi náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. Láti mo ṣá lọ sọ́dọ̀ bàbá òun ni. Nígbà tó dẹ̀ máa dé báyìí, ìgbà tọ́lọ́run ó ṣe ìyanu rẹ̀.
A bá wọn kan ṣiṣẹ́ ńgbà yẹn, àwọn IOM, IOM, International Organization for Migration ni àwọn international ẹni ní iṣẹ́ yẹn. So wọ́n ṣàní pé àwọn tí wọ́n tí mọ̀ kankan pa tíátà làwọn pè. Ah, èmi náà máa ní ọ̀dà, èmi náà tí mọ̀ kankan, kí la tí mọ̀ ńgbà tá àti ìlówó ní iṣẹ́ tíátà bí tí àti kí la jẹ́ táwọn pè é kinní kan. Àwọn náà bá dára papọ̀ mọ́ èmi àtọ̀rẹ́ mi ńgbà yẹn, abájọ lọ tí wọ́n ṣàmú wa, mo mú ọmọ mi náà wọlé sí Síbẹ̀.
Ibẹ̀.
So wọ́n kọ́ akọ́ lọ fún sẹ́mínà ní Kẹjà. Láti ọdún tí mo ti ń ṣiṣẹ́ tíátà mi, wọn ò dá fi mí sí yàrá ₦5,000 rí o.
Wọn fi yín sí yàrá 5,000 rí?
Bẹ́ẹ̀ ni, hòtẹ́ẹ̀lì ₦5,000 pé tòǹbòlò wọn náà sùn ní àbí tí wọ́n bá kó wa papọ̀ lókù.
Ẹ dá sùn yàrá ₦5,000 rí ní Abẹ́òkúta?
Sórí o, ẹ kí n dá sùn yàrá wọn yẹ pé tó tẹ̀ yẹ pé mo lọ́kadà, wọn ní ẹgbà, ẹ má bínú, ẹ fi epo sọ́kadà ni. But níbẹ̀ ni mo ti sùn yàrá ₦34,000 per day. Mo dẹ̀ sun oorun 7 days. Ọmọ mi náà sùn ní yàrá 37,000. Àjọ sùn bẹ́ẹ̀, ọ̀sẹ̀ kọ̀ọ̀kan lájọ lò.
Àwọn tí wọn ò mọ̀ yín rárá lọ gbé iṣẹ́ yẹn wá?
Bẹ́ẹ̀ ni, àwọn iṣẹ́ international ìṣàníṣà, àwọn tí wọ́n mọ̀ wá rí.
Iṣẹ́ international yẹn nìkan níṣẹ́ tẹ ṣe tẹ mọ̀ pé ó dùn mọ́ yín nú jù látìgbà tẹ ti ń ṣiṣẹ́ tíátà yìí?
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ gbowó ń bẹ̀ wà táwọn ṣe tán báyìí. Oúnjẹ ₦5,000 per day làwọn fún wa ń gbà yẹn náà là ń jẹ lójúmọ́. Oúnjẹ ₦5,000 ni. Gbà táwọn ṣe tán, táwọn máa parí sẹ́mínà ní ọ̀sẹ̀ kan yẹn, wọ́n tún fún mi ní ₦35,000. ₦35,000 yẹn náà lọ́mọ mi náà gbà. Ìgbà tá a tún máa bẹ̀rẹ̀ rehearsal, tá a máa ṣe, tá a bẹ̀rẹ̀ sí ní ṣe dra tíátà yẹn, community theatre ni wọ́n pè ń gbà yẹn. So tá a máa wọ́n bá wọn tá a ṣe, mo ti gba bí 150,000. Ọmọ mi náà gbà ẹ pé ìkan náà yóò láti gbà tọmọ mi ti wá gba owó yẹn tí ìyá rẹ̀ rí báyìí, ah, máa ṣe Ayé tẹ̀sán jẹ́ Ọmọ rẹ̀ náà máa jẹ́, ọmọ yẹn lè jẹ́ ara ẹ̀ bí wọ́n sá ti di pé ọmọ mi náà sá ti ọmọ mi dẹ̀ nífẹ̀ẹ́ mi, wọ́n ní fẹ́ iṣẹ́ tí mò ń ṣe.
Owó máa wà ń bẹ̀ o. Wọ́n lówó padà.
So inú mi dùn gan pé Ọlọ́run ò dojú tì mí níbi iṣẹ́ yẹn.
Ẹ tá bá tún wá ní pé ká wò ó, bí ìgbà wo lẹ ti wò pé, ah, iṣẹ́ yìí ti sú mi, mo tiẹ̀ fẹ́ filẹ̀? Ọjọ́ wo ni Ọlọ́run ò ní bá yín nínú jẹ́ o, ọjọ́ wo lẹ wò pé, ah, iṣẹ́ yìí ti sú mi, ọjọ́ wo ni iṣẹ́ yẹn báyàn nínú jẹ́ jùlọ?
Mi lè sọ pé iṣẹ́ yẹn sú mi, mi rò ó pé ó sú mi, torí pé Ọlọ́run sọ pé mo máa ń nígbàgbọ́. Àwọn kan sọ pé nígbà tí mo ń gbọ́ àwọn kí lẹ̀ ń gbọ́ kàlẹ́, ẹni tẹ́ ti lórúkọ, ẹni tẹ́ ti ṣe kí ni mo ní, mo ti lórúkọ. Sọ yẹ kí n máa purọ́ mọ́ra mi ni nígbà tí ó bá sí tí ò sówó lọ́ọ̀ mi, ti máa sọ pé kí n máa lẹ̀, àbí ṣé kí n máa wá pé Ẹ̀hẹ́n, mi ò lè ṣe, mi ò mọ ọmọ yẹn ń tọrọ.
Kí wọ́n máa live fake life.
Ọmọ alágbá ni mí, kì í yọ̀lẹ̀. Iṣẹ́ oko làwọn dádì wa ṣe. Ọmọ àgbẹ̀ ni mí, èmi náà dẹ̀ mọ̀ ń pa iṣẹ́ àgbẹ̀. Mi ò ń ṣọ̀lẹ rárá, mi ò ń ṣọ̀lẹ, mi ò ń ṣọ̀jẹ̀, mi ò ń ṣọ̀lẹ. Lọ́run ní dààmú ajá tó mi ṣajákájá. So mi ò fìgbà kan sọ̀rọ̀ ìtínú tó ní mo máa gbọ́ pé.
Ó máa nígbà kan tẹ máa wò bóyá ẹ lọ ṣiṣẹ́ kan tẹ́ ọ̀ pé, ah, tí ò bá ṣe pé kinní tí ò tí ì jọra wọn, kò yẹ kí ẹni yìí ṣe báyìí wùwà sí mi. Ẹ lè má dárúkọ bọ̀, ẹ kàn lè ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ ó pọ̀ bẹ́ẹ̀ náà, ó pọ̀ náà bẹ́ẹ̀ náà. Mo lọ ṣiṣẹ́ kan ní Òṣogbo lọ́dún kan, àgàsókò yẹn, àwọn tí ò tó mi rárá, wọ́n ń sun yàrá, wọ́n dẹ̀ ń fún wọn lówó oúnjẹ. Wọ́n ń sun yàrá gidi, wọ́n dẹ̀ ń fún wọn lówó oúnjẹ. Mi ò gbowó oúnjẹ, mi ò ṣe kò sówó yẹn kan. Mo gá sóko yẹn. Ọmọ wà nílé, ìyàwó wà nílé, àwọn ọmọ mi ò jẹ gbádùn mi, wọ́n jẹ gbádùn mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mo wà ń bẹ̀ yẹn títí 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 bí oṣù 3, mi ìrówó padà sí Ìbàdàn. Gba yẹn mo ti ẹ̀ ṣì wà ń Ìbàdàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọye iṣẹ́ mi náà lóríṣiríṣi bẹ́ẹ̀. Mo kàn wá sọ pé aláàánú lọ́lọ́run ọba. Mo ní Ọlọ́run ọba òun ló dá mi. Ó dẹ̀ nídìí wọ́n ní ọ̀nà tí ẹ̀ máa ń tọ̀, tí ò bá padà ń bẹ̀, á já sí ọ̀nà gidi ńjọ́ kan.
Bẹ́ẹ̀ni, ó jẹ́ sí dandan kó já sọ́nà, torí tá a bá ní pé ká wò á tó gbà ọ̀tẹ̀ tí ń ṣe ọ̀kadà yẹn kó tó wá di pé ẹ ó wá jáde síta tí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní rí báyìí.
Ah, mo ti ń ṣiṣẹ́ ọ̀kadà yẹn, mo ṣiṣẹ́ ọ̀kadà ńbàdàn náà, mo ṣe nìbàdàn náà. So nǹkan àti gbogbo ṣe náà, mo kàn tún, mi ò tiẹ̀ mọ̀ mo ṣe dé Abẹ́òkúta gan, mo ṣe dé Abẹ́òkúta. Gbà tí mo dé Abẹ́òkúta yìí, Yẹ́misí Adénẹ́kàn àbí ìyá tí nǹkan òun ló ṣàtọ̀nà tí mo fi délẹ̀, òun ló jẹ́ kí n dèrò ilẹ̀ yìí pátápátá, òun ló jẹ́ kí n dèrò ilẹ̀ yìí. Yóò ń gbà tí mo dẹ̀ délẹ̀ yìí, òun ló ń wá máa ṣe jẹ àbí nǹkan bẹ̀rẹ̀ mi ò ojú dẹ̀ ń ti èmi lórí mi ò ń fẹ́ kí obìnrin ó sì máa bọ́ mi, obìnrin ó sì máa bọ́ mi. So Mo wá mọ apẹja, wọn pẹ nìkan ní apẹja, wà ní Ọ̀pàkó apẹja. Yo, mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀, mo mọ̀ yẹn, àwọn aṣáájọ ẹ̀hún náà ló yẹ kí n mọ̀ ọ́. Àlọ́ bá ṣiṣẹ́ kan lágbo lágbo ńgbà náà, aṣáájọ bá la fi mọ́ra. A ní kí n máa lọ sọ́dọ̀ ẹ̀, àjọ lọ pẹja, àjọ gododo. Ọjọ́ kan wọ́n á lọ ru pẹ̀mbọ̀ ìyẹn rìn tó máa ń ru létí odò yẹn. Mo sábà pé, ah, mi ń gbọ́dọ̀ máa ru kíní yìí, apẹ̀rẹ̀ kékeré, ah, táyà bá tẹ bá ru 1,000 náà ní ten ten one, tẹ bá ru apẹ̀rẹ̀ yẹn 1,000 iná ní ₦1,000.
Tí ló bá apẹ̀rẹ̀ yẹn 10 ní 1,000.
Irọ́ o, 10 kọ́ o. 1,000 lè máa ru, ẹ máa ru apẹ̀rẹ̀ yẹn 1,000. So náà ní ₦1,000. So mo sábà pé, ah, apẹ̀rẹ̀ yìí, àwọn ìyá arúgbó yìí, ah, àwọn ò gbọ́dọ̀ nà mí pa. Mo bá bẹ̀rẹ̀ sí ní ru apẹ̀rẹ̀, mo bá bẹ̀rẹ̀ sí ní ru. Gbà tí màá fi ru 60 báyìí, ọmọ ẹrù parọ́ mo ní, ah, ṣé pé kíní ilé báyìí? Mo sáà tiraka, mo sáà gba 750 níjọ́ náà lọ́hùn, lọ́dún náà lọ́hùn. Mo délé, mi lè sọ fún ẹni tí a jọ ń gbé pé tó báyìí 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 báyìí, mi ò lè lọ máa ra mi kọ́, mi lè ṣe. But níbi ilé tí mo gbé, ọmọ kan ń bẹ tí wọ́n pè ní méje méje, òun wà, ó ní bike nígbà náà lọ́hùn. Sáà máa ń wò wọ́n, èmi ò ń sọ̀rọ̀. Wọ́n ní ẹ mo ní àwọn dẹ̀ mọ machine gùn. Wọ́n ní, ah, tẹ́ ẹ mọ machine gùn bàbá? Ah, mo ní dáadáa. Ọ̀dà wọ́n yẹ gbé machine fún mi, mo gun, èmi náà halẹ̀, mo dá wọ́n lè mọ̀ pé, ah, mo mọ machine gùn. Bọ́mọ yìí ṣe máa gbé machine fún mi yẹn, màá kàn gbé machine yẹn lọ, mi ì mọ̀ bí ẹ kàn, màá kàn gùn lọ lálẹ́ tó bá dé. Ọjọ́ Chelsea Man U, tí Chelsea pẹ̀lú Man U ń gbá bọ́ọ̀lù lọ́dún yẹn, mi ò mọ̀ mi kan, wọ́n yẹn gbé machine yẹn fún mi. Mo sá kàn wá bẹ̀ẹ̀ tí mo ṣe ẹ̀ ń lọ́sìn pé òkèlè owó ni mo wá lọ́dún náà lọ́hùn. Mo ṣe wá délé yànnà lé mi ní kọ̀pá báyìí, àwọn yẹn kàn Chelsea ní o, Chelsea mi náà ká pé wèrè lọ́kọ̀ ìyàwó kó járọ̀ náà papòrò. Ọmọ yẹn fún mi ń gbàjú ni gbáà. Mo ní yé, látọdún tí mo ti ń rìn, wọn ò gbá mi lójú rí.
Kí ló lè ṣe fóun?
Mọ àwọn yẹn ń pé tẹ́tẹ́ tó jẹ́ àbí nǹkan, ó gbá mi lójú yẹn tó yẹ pé mo ní, ah, machine mi lè filẹ̀ kí n máa jà tá mo mọ̀. N bá ra, mo sá pa mọ́ra, mo bá gbalé lọ. Àwọn aráalé wa ní kí ló ṣẹlẹ̀? Mo bá ní kí n máa nìṣó mẹ́. Wọ́n sá tẹ̀lé mi. Gbàtà máa dé ọ̀dọ̀ ọmọ mi lóhùn rẹ̀, wọ́n sá mú ọmọ yẹn, wọ́n bá dá ọmọ yẹn dọ̀bálẹ̀. Wọ́n lọ́mọ tí ò ní rìn, tẹ́ bá ní ká lọ fi sí station àbí nǹkan pé kíní. Wọ́n á ní pé kí n na ọmọ náà níjọ́ lọ́dún náà. Mo ní mi ìnà, mo ní kàn filẹ̀ bẹ́ẹ̀ tọkàn mi ò yọ̀ǹda.
Òṣè tó ṣàdédé gbá
mi pé, ah, gbá mi létí kẹ̀, ah, látọ̀dún tí mo ti ń rìn, wọn kò ṣẹlẹ̀ sí mi rí. So bẹ́ẹ̀ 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 sáà ṣe pé di pé mo fi ń gun ọ̀kadà. Ngbà mo wá mọ̀ ọ̀kadà tí mo rí pé kí n mọ̀, ọmọ yẹn wá gbé ọ̀kadà yẹn fún mi ní sọlmẹ́ǹtì lọ́dún náà lọ́wọ́. Máa ń gun ọ̀kadà yẹn, ọ̀kadà máa ń gùn tó fi ń. Mo tún ṣe mo ṣe bíríkìlà náà kí n tó máa gun ọ̀kadà lọ́dọ̀ lẹ́ńgẹ̀ bọ́yọ̀ lẹ́ńgẹ̀. Òun náà mú lọ bí iṣẹ́ bíríkìlà ńgbà náà lọ́hùn kó lè pín mọ̀ sí ní ọ̀kadà. So mo ṣáà dúpẹ́ fọlọ́run pé ẹni tí ò kú, ìrètí ṣọ́ àtẹ̀yìn bá kú.
Eléyìí tó tiẹ̀ sí jáde, lágbára Ọlọ́run, ayọ̀ ló máa já sí. Ẹ mọ́ wá fẹ́ ní mékì mi lọ́wọ́ yín pé ṣé ẹ ní àwọn social media handle yẹn, bóyá bíi Facebook, YouTube, àwọn kankan bẹ́ẹ̀ yẹn, Instagram, TikTok?
Gbà tí ó sówó lọ́mi, torí táìmù kan tí mo ra ọ tí mo èmi náà ní gbà mo bẹ̀rẹ̀ sí ní gọ̀kadà yẹn títí èmi náà lọ́kadà. Ọjọ́ kan wọ́n kàn ṣàdédé gbé nílé wa. Mo ti bí iṣẹ́ Ṣẹ́gun gbé mi lọ́wọ́ iṣẹ́ lọ́dún náà lọ́wọ́ wù mí. Àwọn èrò ti tó mi nǹkan bíi 5 iṣẹ́ òun gan àtúnrí ṣe ń jọ yẹn náà. A kàn wálé, a kàn àìsàn lásán ni. Mo wá dẹ̀ park machine síwájú ta pé ilẹ̀ ti fẹ́ mọ́ ọ, pé ilẹ̀ ti mọ́ o. Nígbà tí máa fi sọ̀kalẹ̀, àwọn ti gbé machine lọ, eré mo pè.
Wọ́n jí machine yín ládùúrú gbogbo wàhálà tẹ ṣe kẹ́ tó ra machine, tẹ ṣe bricklayer, ṣe gbogbo ẹ̀, wọ́n tún jí machine yín lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé machine yẹn lọ nìyẹn. So
Lórí iṣẹ́ tí ẹ̀tọ́ tó yẹ kí bí a pé ẹ tún gba owó mẹ́, owó tẹ fi pa níbi tẹ fi ń ṣe installment ọ̀kadà lẹ fi ra machine. Èèyàn kan tún wá jí machine yẹn lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ti gbé nìyẹn o. Mo wá tì. So mo ṣáà dúpẹ́ fọlọ́run kó tó di pé aṣáà tún bẹ̀rẹ̀ sí ní yìmọ̀ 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 yìmọ̀. Gbòǹgbà mo dẹ̀ fẹ́ tọmọ mi fẹ́ bẹ̀rẹ̀ léèwé tí yóò ṣe nǹkan míì náà, mo yà tún gba ọ̀kadà míì. Ọ̀kadà tí mo ń gùn lọ báyìí, installment ni mo gbà. Mo dẹ̀ fẹ́ tọmọ mi fẹ́ bẹ̀rẹ̀ léèwé tí yóò ṣe nǹkan míì náà, mo yà tún gba ọ̀kadà míì. Ọ̀kadà tí mo ń gùn lọ báyìí, installment ni mo gbà. Installment ni mo gbà. Fairly use ni o, wọ́n ti lò ó. So mo ṣáà gbà Pé tó a ṣàjẹ àwọn ọmọ mi ó dẹ̀ lọ léèwé.
ń gbà. Ẹ̀kọ́ tèmi béèrè ní pé like ẹ ní àwọn bíi Facebook, TikTok.
Àwọn náà béèrè Àwọn Yẹn, so mo ṣáà lọ gba, wọ́n lọ gba èyí tí wọ́n san díẹ̀díẹ̀.
Ṣé wà lọ́wọ́ yín?
San díẹ̀díẹ̀ fún àwọn fóònù, san díẹ̀díẹ̀ yẹn wọ́n lọ gbà. Ẹnìkan ló bá mi gbà á torí Éèjì mi ti kọjá ẹni tí Tó ẹni tó lè gbà.
Ó lè gbà.
Mo sábà ní kẹ́nìkan bá mi gbà, wọ́n sábà mi gbà bọ̀. Láti gbà mi tí wọ́n gbà, mi ì rí owó yẹn. Mo lè sanwó yẹn bí ẹ̀ẹ̀mejì báyìí tí mo rò pé báyìí pé kínní.
Kí ló wá kọ sójú ẹ̀? Wọ́n ti lock ẹ̀.
Ẹ wọ́n ti lock ẹ̀, so kò ṣeé ṣí àfi tí n bá san owó yẹn wọ́n tó lè bá mi ṣe.
Òun tẹ bá ṣí eléyìí nísìnyí, máa wá máa ṣe àwọn Facebook àti ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí èlò ló wá ṣì kù láti fi san fóònù yìí?
Ah, owó tó ṣì kù ńgbà tí mo ṣe bíi 60 kíní kan ni.
Bí èlò gangan lẹ́ ń san lọ́sẹ̀ẹ̀sẹ̀ àbí oṣooṣù àbí báwo lẹ́yìn san?
Oṣooṣù ni, 17,000.
Kíní kan ṣá.
Five kíní kan ṣá àbí nǹkan ṣá, kò pé eighteen
Báwo ni kébí 20,000 lóṣù lẹ́ ń san, ṣùgbọ́n tẹ̀ wá sanwó yẹn ló wá jẹ́ kí wọ́n
Bẹ́ẹ̀ ni, ló yẹ kán block ẹ̀.
Torí èmi náà, torí irú àwa yìí nìsín, àwa kàn ń jẹ àǹfààní tíátà ní díẹ̀ la fara ṣe. Káwa yẹ káwa tẹ́pẹ́ àti wá mọ̀ káwa máa sọ nǹkan tó wà nídìí ibẹ̀ fún yín. Torí pé mi ṣe wá ní èní, èmi kọ̀ wá nígbà tí mo rí fídíò yẹn pé kí n bá yín ṣe interview, pé nǹkan tèmi náà bá ní láti fi support yín, kí n fi support yín, kí n dẹ̀ sọ fún yín pé à àwọn Facebook yín àti àwọn TikTok yín, bóyá ká bá yín promote ẹ̀. Bọ́n nígbà tí mo wá rí yín báyìí nìṣẹ́, wá jẹ́ pé bóyá pé ẹ̀ tí ì ṣiṣẹ́ lórí àwọn media yẹn rárá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tí ì ṣiṣẹ́ sórí ẹ̀ rárá.
Mi tí àwọn kan bá mi, wọ́n bá mi, mo kàn máa sábà mọ̀ pé mo ní WhatsApp ṣá.
Bọ̀ kò lè kò ṣiṣẹ́.
Ṣiṣẹ́ kò ṣiṣẹ́ nísìnyí, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ báyìí àbí tí fóònù yìí ló kù.
Lágbára Ọlọ́run, Àwọn aláàánú tó máa ṣe, wọ́n máa ṣe fún yín. Lágbára Ọlọ́run, wọ́n máa ṣe fún yín. Láìpẹ́ láì jìnnà kẹrì, gbogbo ibi tí ẹ̀rọ kan rí sí àti ibi tí ẹ̀rọ kan rí sí, gbogbo ìgbà pátá lè máa ti rí àánú gbà. Lẹ́yìn iṣẹ́ tíátà àti ọ̀kadà yẹn, iṣẹ́ mi wo lẹ tún lè ṣe?
Mi ì ṣiṣẹ́ mi mọ́, mi ì ṣiṣẹ́ mi mọ́, àbí tó bá máa ṣe business ló kù.
Ṣé ẹ ti travel out rí?
Rárá o, mi ì tí ì lọ rí.
Ṣé ẹ ti jẹ breakfast rí? Bóyá èèyàn kan ti break heart yín rí?
Mi ì tí ẹ lọ.
No, like breakfast, like bóyá èèyàn kan ti, bóyá kẹ́ tó fẹ́ mọ́mì ọmọ yín, bóyá ẹ ti fẹ́ obìnrin tó jẹ́ kí tó ti, bóyá tó ti ṣe nǹkan fún yín tí ẹ fẹ́ rí.
Rárá o.
Ìyàwó yín lẹ fẹ́, àwọn náà lè lọ bímọ fún yín. Tábà níbẹ̀ ká wò, ta ni role model yín?
Èwo ni role model?
Like èèyàn tí èèyàn máa ń ṣíjú wò nínú iṣẹ́, bóyá ní sí irú àwa nísìnyí.
Ṣé níbi iṣẹ́ wa?
Ẹ bí irú iṣẹ́ tíátà yìí nìsín, èmi náà mo ní àwọn kan tí mo máa ń wo ẹsẹ̀ wọn pé èèyàn báyìí ni role model mi.
Aláàánú lọ́lọ́run ọba. Ẹ mọ̀ pé iṣẹ́ yìí, ẹ̀bùn yàtọ̀ sí nǹkan tí tó wúyàn láti ṣe. Tí nǹkan bá wúyàn láti ṣe, tọ́lọ́run tí yẹn tún ní ẹ̀bùn ẹ̀, ó yàtọ̀ sí pé kéèyàn lẹ́bùn lásán àbí kéèyàn kàn ní. Iṣẹ́ tíátà yìí, èmi kàn kà sí pé wá pé ní tí ẹ̀rí bí kan lọ àbí nǹkan kan tí ẹ̀rí bí kan ṣe kan, torí mo jẹ́ ọmọ kan tó tà pa díẹ̀. Nǹkan tó le tó le tó le yẹn máa ń like nǹkan tó le tó le tó le. Mo gbá bọ́ọ̀lù, footballer ni mi ò tún mọ̀ dẹ́.
Question mi yẹn kò yé yín dáadáa.
Ẹ ó yé mi, role model ó yé mi, mò ń bọ̀ abẹ́ náà ni. Mò ń bọ̀ abẹ́ náà ni. So yóò mo kàn tiẹ̀ níjẹ́ ń lọ ṣe tíátà pẹ̀lú àwọn kan wà nílùú àgbà yẹn tó ń ṣe tíátà, yẹn lọ dára mọ́ pamọ́ torí nígbà tí mo wá láti Èkó.
Á níyàn kan pàtó tẹ máa ń wò pé à ẹni yìí, torí ẹ̀ mo ṣe join tíátà, mo ṣe ń rí ẹni yìí, mo nífẹ̀ẹ́ láti tíátà, mo ṣe ń rí ẹni yìí báyìí, tíátà yẹn túbọ̀ wù mí ṣe sí.
Òjòpágo náà ni òun náà ni ló jẹ́ bí ẹni tí tó túnbọ̀ jẹ́ kí iṣẹ́ Èkó tún wù mí láti ṣe, torí ńgbà tẹ́mi wà nílùú wa tá à ń ṣe lágbólágbó, tá à ń ṣe kíni tí mo fojú kàn yẹn tó mo nífẹ̀ẹ́ Òjòpágo gan o, mo nífẹ̀ẹ́ gan torí pé ó ní ẹ̀bùn gan. Téèyàn bá dẹ̀ ní ẹ̀bùn, mo máa ń cherish ẹ̀ gan. Téèyàn bá ní
Big shout out to Òjòpágogo. Ẹ ṣe ń gàn sá.
Mo máa ń téèyàn bá ní ẹ̀bùn, mo máa ń like ẹ̀ gan, máa ń kójú mi lọ, máa fi ẹ̀bùn tó níyẹn, máa fi ọwọ́ rẹ̀, máa fi wọ pé ah, ẹni yìí, ah, máa yin lọ́run lógo látara ẹ̀. So Òjòpágogo ṣe.
Kí a tó parí tán, ẹ mo fẹ́ kẹ́ make a wish kí ọdún yìí tó parí. Kí ni nǹkan tí mi mọ bó ṣe lè put it, like kí ni nǹkan tí ó wù yín kí ọdún yìí tó parí?
Ah, nǹkan tó wù mí kọ́dún yìí tó parí, ah, mo fẹ́ àánú, àánú, àánú ni mo fẹ́. Mo bèrè oore, máa ń sọ fọ́lọ́run pé Olúwa, ṣàánú èmi náà nídìí iṣẹ́ eré orí ìtàgé yìí, níbi iṣẹ́ tíátà yìí. Ọlọ́run, fáṣọ ẹ̀gàn tèmi náà yàṣọ ẹ̀gàn mi lógo. Olúwa, oore tójú òrí báyìí, tẹ́tí ọ̀gbọ́, tẹnu òròyìn rẹ̀ tí wọ́n ti pẹ̀sẹ̀ mi yìn ẹ́ lógo. Ọlọ́run, tèmi náà kan sára sórúkọ rẹ̀, Ọlọ́run, ṣe é fún mi.
Ọlọ́run máa gbọ́, Ọlọ́run dẹ̀ ti gbọ́, Ọlọ́run á mú wọlé, àmín. Ọlọ́run á gbàdúrà gbogbo wa, ẹ ní ṣe lásán. Ní agbára tèmi, eléyìí mi fi support yín.
Ọlọ́run á túbọ̀ mú yín lọ́wọ́ sókè lágbára Ọlọ́run. All right, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́, ẹ bá mi share, kẹ́ like, kẹ́ comment. Mo nífẹ̀ẹ́ yín. Mwah. Ẹ ṣé o.